Mi pé kí ló ń kọ́ mi lójú? I mean, mo ti lóyún, that's the next step. Àbí kí la tún jó dè?
Yes, babe, olóyún. Mo understand. But mo tí wà ready láti become anybody's father now. Eh? Moreover, it's just 2 weeks pregnancy. I lè ṣẹ́ now.
TJ, kò yé mi, kí n ṣẹ́ oyún. TJ, oyún yìí ò kò bá jẹ́ one day, mi ò lè ṣẹ́ o. Ah ah. Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà, kí n ṣẹ́ oyún?
Well, good for you then. Ó jẹ́ pé o ti ready láti gba title baby mama.
Ah ah. Title baby mama. TJ, sẹ́mi. Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Ah. I'm not understanding this, but I.
But yẹn gan ni mo fẹ́ gbọ́ o. Eh? Mo ti sọ fún ẹ now. Mo tí wà super ready láti become anybody's father. Eh? Ah, kí ló dé?
Oh, wà super ready láti become anyone's father. TJ, lẹ́nu ẹ sí èmi. Ọ̀rọ̀ yóò yé mi o. Ah.
Babe, I'm sorry. Okay? But ó yẹ kó understand nǹkan tí mo ń sọ náà.
Kí n understand. Ẹ gbà mí. Ṣé mo ń lálàá ni?
Showing now on Yoruba
Wood.